Ara kò rọ okùn, ara kò rọ ẹdìyẹ lọ̀rọ̀ dà nínú ẹgbẹ́ Oòduà People's Congress, OPC, tí Ààrẹ Ọ̀nà Kakanfò ilẹ̀ Yorùbá, Ààrẹ Gani Adams, tó ń ṣàkóso ẹ̀ o, pẹ̀lú bí wọ́n ṣe lé àwọn alákòóso ẹgbẹ́ náà nípìnlẹ̀ Ọ̀ṣun àti ìpínlẹ̀ Ọ̀yọ́, ìyẹn Comrade Adédèjì Aládéṣàwẹ̀ ti ìpínlẹ̀ Ọ̀ṣun àti Comrade Olúmọ ti ìpínlẹ̀ Ọ̀yọ́ kúrò nínú ẹgbẹ́ lórí ẹ̀sùn pé wọ́n gba owó ńlá àti mọ́tò olówó ńlá lọ́wọ́ ààrẹ tí wọ́n ṣẹ̀ṣẹ̀ dìbò yàn, Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu, láti ṣiṣẹ́ fún un nínú ètò ìdìbò ààrẹ tó kọjá yìí. Gẹ́gẹ́ bí Comrade Adédèjì ṣe sọ, ó ní ẹ̀sùn tí àwọn ẹgbẹ́ OPC Gani Adams fi kan òun ni pé òun gba mílíọ̀nù 35 náírà, ₦35 million, àti mọ́tò SUV olówó ńlá tuntun kan lọ́wọ́ Tinubu láti ṣàtìlẹ́yìn fún un lásìkò ètò ìdìbò ààrẹ ní ìpínlẹ̀ Ọ̀ṣun. Bẹ́ẹ̀ ló náà fẹ̀sùn kan Comrade Olúmọ tóun náà jẹ́ alákòóso OPC ìpínlẹ̀ Ọ̀yọ́ pé òun náà gba mílíọ̀nù 35, ₦35 million, àti mọ́tò olówó ńlá SUV kan ló jẹ́ lọ́wọ́ Tinubu, èyí tó jẹ́ kápapọ̀ owó táwọn méjèèjì gbà jẹ́ 70 mílíọ̀nù náírà, ìyẹn ₦70 million, àti mọ́tò olówó ńlá méjì. Ó ní gbàrà tí wọ́n fẹ̀sùn kàn òun ní làwọn àgbà ẹgbẹ́ náà ti ṣèpàdé tí wọ́n sì lé àwọn kúrò ní ẹgbẹ́. Comrade Adédèjì ní irọ́ tó tó ẹ̀sùn tó fi kàn òun kò sí. Ó lóun ò gba owó kankan lọ́wọ́ Tinubu, nítorí bóun ṣe ń sọ̀rọ̀ yìí, òun kò rí Tinubu rí, àwọn kò jọ sọ̀rọ̀ rí, bẹ́ẹ̀ làwọn kò pàdé rí débi pé àwọn yóò jọ jókòó sọ̀rọ̀. Ó lóun wàá mọ ibi tí wọ́n ti gbọ́ awuyewuye pé òun gba mílíọ̀nù 35 náírà àti mọ́tò olówó ńlá lọ́wọ́ ẹ̀. Ó lóun mọ̀ kí bákan náà lọ̀rọ̀ rí fún Olúmọ náà, òun náà parọ́ mọ́ òun náà ni, nítorí pé kọ́bọ̀ kan báyìí àwọn kò gbà lọ́wọ́ Tinubu tàbí olóṣèlú kankan láti ṣàtìlẹ́yìn fún wọn lásìkò ètò ìdìbò ààrẹ tó kọjá. Kódà, ó ní kò sí táwọn kò fi búra fún àwọn adarí ẹgbẹ́ òṣèlú ẹgbẹ́ Oòduà People's Congress. Ó ní wọn kò gba àwọn gbọ́, ó náà ti bà wọ́n jẹ́ lọ́dọ̀ olórí àwọn, ìyẹn Ààrẹ Gani Adams, tí bàbá náà tó sì dàbí pé òun náà ti fẹ́ gbàgbọ́ wípé àwọn gba owó lọ́wọ́ Tinubu láti fi ṣe àtìlẹ́yìn fún un. Ní báyìí, àwọn ẹgbẹ́ OPC wọ́n ti lé Comrade Olúmọ tó ń ṣàkóso OPC ìpínlẹ̀ Ọ̀yọ́ àti Comrade Adédèjì Aládéṣàwẹ̀ tó ń ṣàkóso OPC ìpínlẹ̀ Ọ̀ṣun, wọ́n ti lé wọn kúrò nínú ẹgbẹ́ o, tí ọ̀rọ̀ yìí sì ti ń fa ìjà ńlá nínú ẹgbẹ́ náà lórí ọ̀rọ̀ owó tí wọ́n ní àwọn méjèèjì nìkan lọ dágbà tí wọn kò jẹ́ kí àwọn ẹgbẹ́ mọ̀.